Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Wọ́n ti rí òkú ayálégbé kan nínú ilé ìgbé rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ní ìpínlẹ̀ Bauchi, ọwọ́ ti tẹ bàbá kan fún ẹ̀sùn pé ó ṣe ọmọ rẹ̀ báṣubàṣu. Igi ya pa àwọn ènìyàn mẹ́rin ní ọjà Ẹdó. Fásitì ilé wa ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú akẹ́kọ̀ọ́ wọn kan tí wọ́n rí òkú rẹ̀ nínú gọ́tà. Kí tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti rí òkú ayálégbé kan nínú ilé rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Òkú ayálégbé kan, Caleb Chiemele, ni wọ́n ti rí nínú ilé rẹ̀ ní òpópónà Freedom, Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó. Láńlọ́ọ̀dù rẹ̀, Olúfẹ́mi Adéwọlé, àti àwọn alábàágbé rẹ̀ ni wọ́n ṣe àkíyèsí pé kò jáde síta. Láti rí i dájú pé ó wà nílé, wọ́n yọjú wò ó láti ojú fèrèsé tí wọ́n sì bá òkú rẹ̀ nínú ilé. Èyí ló mú wọn fi tó àwọn agbófinró létí tí wọ́n sì wá gbé òkú náà lọ sí ilé ìgbókùúsí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ Ajé Monde fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí. Ní ìpínlẹ̀ Bauchi, ọwọ́ ti tẹ bàbá kan fún ẹ̀sùn pé ó ṣe ọmọ rẹ̀ báṣubàṣu. Bàbá ẹni 30 ọdún kan, Mahmuda Abubakar, ni wọ́n ti mú nítorí tí ó ṣe ọmọ rẹ̀ báṣubàṣu ní ìlú Bauchi tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Bauchi. Iléeṣẹ́ ọlọ́pàá ló sọ èyí di mímọ̀ ní ọjọ́ Ajé Monde láti ẹnu alūkkóró wọn, Ahmed Wakil. Àwọn ọlọ́pàá tó mú Abubakar tó ń gbé ní Àbó ní ìjọba ìbílẹ̀ Giade ní ìpínlẹ̀ Bauchi ní ó de ọmọkùnrin rẹ̀ Adamu Mahmuda tí wọ́n ń pè ní Jumba, ọmọ ọdún 6 mọ́lẹ̀ nínú iyàrá kan nínú ilé ìgbé rẹ̀. Àwọn ọlọ́pàá dóòlà ọmọ náà tí wọ́n sì ti mú afurasí ọ̀hún lọ sí àkàtà wọn fún iṣẹ́ ìwádìí. Igi ya pa àwọn ènìyàn mẹ́rin nínú ọjà Ẹdó. Àwọn ènìyàn mẹ́rin ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti pàdánù ẹ̀mí wọn látàrí igi kan tó dà wó nínú ọjà gbajúgbajà Jattu ní ìjọba ìbílẹ̀ Etsako West ní Ẹdó lẹ́yìn òjò tó rọ̀ ní ọjọ́ Ajé Monde. Alága fún ìjọba ìbílẹ̀ náà, Marvelous Zibiri, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ní àwọn mẹ́rin pàdánù ẹ̀mí wọn. Zibiri ló ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà bí èyí tó ba ènìyàn lọ́kàn jẹ́ tí ó sì kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tó lùgbàdì ìjàmbá náà. Fásitì ilé wa ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú akẹ́kọ̀ọ́ wọn kan tí wọ́n rí òkú rẹ̀ nínú gọ́tà. Fásitì ilé wa, University of Nigeria Nsukka, ní ìpínlẹ̀ Enugu sọ pé àwọn ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ikọ̀ elétò ààbò ní ìpínlẹ̀ náà láti ṣíṣọ lójú ohun tó wà lẹ́yìn ikú akẹ́kọ̀ọ́ wọn kan, Favour Okeniyi, tó wà ní ìpele àkọ́kọ́ lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ ní fásitì ọ̀hún tí wọ́n rí òkú rẹ̀ nínú gọ́tà ní ọgbà ilé ẹ̀kọ́ náà. Adelé alukoro fún fásitì ọ̀hún, Okon Omeaku, ló sọ èyí fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé Monde tí ó sì ní ìwádìí yìí yóò tètè fún àwọn ní àǹfààní láti fojú àwọn aṣebi ẹ̀dá náà hàn láìpẹ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń
Ní Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.